Mi ò kí ń sọ̀rọ̀ ẹ̀yin o. Mi ì dẹ̀ bẹ̀ yín, mi pa kúbẹ́kúbẹ́ lábẹ́ ní governor láti jọ̀rẹ́ ẹ̀. Ẹ̀yin lẹ máa jọ̀rẹ́ mi tipátipá, either you like it or not, torí pé Ọlọ́run fọhùn through mi. Àwa kẹlẹ́ máa tọ́ yín sọ́nà ọ̀nà tẹ́ máa gbà táyé máa fi yẹ yín, táyé máa yẹ ìlú, táwọn mẹ̀kúnnù máa ṣe kíni tó máa wà at peace. Mo gbàdúrà fún yín, Olúwa nu ẹ̀ṣẹ̀ yín àtàṣedédé yín kúrò, á sọ yín di mímọ́, á sì sọ yín di pípé, torí ẹ pé ẹ̀yin náà mọ̀ náà, ẹ̀yin náà mọ̀ náà.
To Celestial Half Hour.
Ohun tá a ní ìdí lákòókò yìí nìyẹn. Tí a bá ti ní food security ní ilẹ̀ wa, nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ káwọn òkè ọ̀yà ṣe tó wù wọ́n. Ẹ jẹ́ kó kó ẹ̀pà pamọ́, kó kó tòmátò pamọ́, kó kó iṣu pamọ́. Níwọ̀n ìgbà tá a bá ti níbí, tí security system wa bá ti sound, ẹ ti jẹ́ lọ, Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ẹ má fàyè sílẹ̀ fún jẹgúdújẹrá, ẹ má fàyè sílẹ̀ fún ètí ṣe kíni, ìwà ọ̀bùn àti olè. Ẹ ṣèfẹ́ Ọlọ́run, kẹ́dẹ̀ ṣe ìfẹ́ masses tó yàn yín sípò. Olúwa á jẹ́ kó ṣeé ṣe fún yín. Ìyẹn bẹ́ẹ̀.
To Celestial Half Hour.
Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ẹ kúṣẹ́ takuntakun, ẹ sì kú rọ́jú. Bó ti wò kí ó le tó, akọ́lò lóyún yóò pé bàbá. Èmi ẹ̀yin àwa ó délẹ̀ lérí. Mo fà àkókò yìí kí bàbá wa, Professor Adébánjí Akíntóyè. Ẹ kúṣẹ́ takuntakun o, ẹ kúṣẹ́ o bàbá, ẹ kú ìgbìyànjú o. Àgbà yín á dalẹ̀. Mo gbàdúrà, àgbà yín á dalẹ̀. Ẹ ó rí bá ti ṣe, ẹ ó rọ́nà gbégbà, ẹ kó wà délẹ̀ lérí náà. Ẹ ní kú sọ̀rọ̀ bí èéfín. Chief Dr. Sunday Adéyẹmọ Ìgbòho, mo kí yín.
To Celestial Half Hour.
Ṣèyí Mákindé, the gómìnà, ọ̀rẹ́ mi àtàtà, ẹ̀ẹ̀kan ọmọ mi nì, mo ti mọ̀ yín láti Woodham Street ní Port Harcourt, ní Garrison. Ẹ̀yin àti Alhaji mi opposite báyìí lẹ́wà àti yẹ̀yìn bẹ́ẹ̀. Ọ̀yọ́ State, kò yẹ kógun jà kókó Ọ̀yọ́ lọ o, torí ẹni tó bá gbọ́ ìtàn á gbọ́ àrọ́bá. Àrọ́bá kẹ̀ ní bàbá ìtàn. Nígbà tirẹ̀ bó ṣe ń lọ yìí, má jẹ́ kógun jà ìlú Ọ̀yọ́, má jọ jà Ọ̀yọ́ State at large.
To Celestial Half Hour.
Ẹ máa ṣe lọ. Ọjọ́ kan ń bọ̀ lÓlúwa wí, ọjọ́ kan ń bọ̀ lÓlúwa wí, wàá jíhìn iṣẹ́ rẹ̀, a ó béèrè lọ́wọ́ rẹ̀. Wàá jíhìn iṣẹ́ rẹ̀, a ó béèrè lọ́wọ́ rẹ̀. You will give account. Ẹ̀yin wòlíì, ẹ múra síṣẹ́ o, ẹ múra síṣẹ́ o, ẹ múra síṣẹ́ o. Ẹ̀yin tẹ̀ ń ṣe lójú ọ̀nà títọ́, ẹ tẹ̀síwájú. Ẹ̀yin tẹ̀ ń fi tara ṣe é, ẹ tẹ̀síwájú. Ó ní èmi bọ̀ kankan, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀. Ìbá ṣe rere, ìbá ṣe ibi, máa ṣe lọ. Known that the reason for our crying is for us to do what? To make provision for the what? For the rationales. To pave way for all those that are oppressed. And to make their life more visible and better. Unfortunately, some didn't know. They said, "Who is this prophet?" I told you 50,000, I repeat, 50,000 of Tinubu cannot do anything in Nigeria. God said He has splitted Nigeria. And that's why you see war here and there. You see putting people in captivity here and there. That's why you see bandits in the north. See agitation in Nigeria. Yoruba says they are going. Biafra says they are going. Niger Delta says they are going.
Celestial Half Hour TV na we be the best information carrier.
Olúwa mi ò lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní o. Olúwa mi ò lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní o. Olúwa ló ṣèlérí kan fún mi, ẹ bi mí pé kí ló ti wí. Olúwa ló ṣèlérí kan fún mi, ẹ bi mí pé kí ló ti wí. Ó ní òun yóò pa àlọ àti àbọ̀ mi mọ́. Olúwa mi ò lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní o. Mo gbàdúrà fún yín lówùúrọ̀ yìí. Nínú ìrìn àjò ayé, ẹ ò ní pòfo. Ayé omi àjípọn kì í dàrú. Bẹ̀rẹ̀ láti òwúrọ̀ kùtùkùtù yìí lọ, ayé rẹ ò ní dàrú. Ìgbà rẹ ò ní bàjẹ́. Àánú Olódùmarè yóò wá ọ rí, yóò sì ṣe amọ̀nà rẹ. Ìfọ̀kànbalẹ̀ yóò dé bá ọ. Àánú ńlá látòkè wá, Olúwa yóò fi ṣèkẹ́ rẹ. Lọ kó lọ rí àánú gbà, yóò dára fún ọ. Lọ kó lọ rí àánú gbà, yóò dára fún ọ. Jésù Olúwa wa. Àmín. Jésù Olúwa wa. Àmín. Brethren in the Lord, I seize this opportunity to bring to your notice that it is good to live a life for God. Life lived for God is a great life and life of legacy. As the people of the old, the ancient day people, they lived their life for God, and God heard them and helped them. As the people of the ancient day believed in the Lord, they served God, and God served them. Forget about what is going on today. In the country you might find yourself, in the nation you might be born. Yeah, it is in line with what is written in the Bible that when you see the fig tree withered, know that the dry season is approaching. Yeah. He said, nations shall rise up against nations, brothers against brothers, even father against his children, children against their what? Parents. All these things are coming to pass gradually. They are coming through. My word for you is hold yourself spiritually, hold yourself in the manner that God will be delightful seeing that you are upright in all your undertakings. The atheists may castigate you, see them to be nothing. Walk with God in uprightness. This time we pass, and it will become a past event. Matter rises, matter dies, but action remains. Walk with diligence and let God knows you serve Him.
Do not serve with eye service. Don't imitate others. Be real and produce your person. Time misspent is gone, is gone forever. But money misspent can be corrected. Money misspent can be corrected. But time misspent is gone forever. Run away from corruption. Corruption destroys home, country. It destroys church. It destroys organization. It becomes impediment to growth. And that's exactly what is happening today in Nigeria. The leaders are corrupt. They are all corrupt entities. They have destroyed the future of the younger ones. They steal, they maim, they kill. And that's exactly what the Bible says. That thieves doesn't come but to do all those things. You corrupt leader, there will be an end point. Whatever you gather that is of the masses, you shall give account. Whatever you gather under your care that is of the masses, you will give account. One day, your life will be asked of you, and you won't be able to withhold it. Yes. So it is of my opinion to advise you that that which you want to do, do it quickly. For one day, there will not be time to perfect it. Whatever you are doing today that is bringing about shame to your life, to your entirety, it is advisable that you change for better. So it could be spoken of you that you have done the best you could offer. Many a times when I look up and down, I find out that the love of money is the root of all the evil that is being perpetrated in our nation. I earlier said it 2 months before the primary election that God said that the present president cannot do anything. Unfortunately, unfortunately, and unfortunately, he got there and he did what? He came up with policies. He came up with different kind of policies. And these policies could not provide food onto the table of what? Of the masses. We were against it. We preached against it. We prayed against it. But very many people are still being carried away. They do not know why we are crying. But it is now. Lẹ́ẹ̀kan sí, Ayédatiwa l'Ondo State, gómìnà, mo appreciate dancing step yín. Yeah, you pick it like ọmọ ọkọ. Torí mo rí bírípò tí ẹ jó sí yẹ̀yà àtàwọn òyìnbó colleagues yín yẹn. Bẹ́ẹ̀ ìṣèjọba Ondo State is beyond dancing step o. Formidable security system and agriculture. Olúwa yóò ràn yín lọ́wọ́, ẹ ó rí ṣe, ọ̀run yóò gbà fún yín, ìyanu á sì ṣẹlẹ̀. Ẹ làkàkà kí ẹ ní orúkọ díẹ̀ ní Sádì bí àwọn tí kò fi aṣọ wọn yí èérí, the Bible says.
Revelation chapter 3 or chapter 4, ẹ̀ka láti 1 to 5. Ayédàtiwa tí yín nìyẹn. Bàbá Dàpọ̀ Abíọ́dún ní Ogun State, formidable security system àti kíni àti agriculture. Ẹ jẹ́ kó wà at the topmost part of your heart, apex part of your heart. Ohun tá a ní ìdílé àkókò yìí nìyẹn. Tí a bá ti ní food security ní ilẹ̀ wa, nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ káwọn òkè ọya ṣe tó wù wọ́n. Ẹ jẹ́ kó kó ẹ̀pà pamọ́, kó kó tòmátò pamọ́, kó kó iṣu pamọ́. Níwọ̀n ìgbà tá a bá ti níbí, tí security system wa bá ti sound, ẹ ti jẹ́ lọ, Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ẹ má fàyè sílẹ̀ fún jẹgúdújẹrá. Ẹ má fàyè sílẹ̀ fún ètí ṣe kíni, ìwà ọ̀bùn àti olè. Ẹ ṣèfẹ́ Ọlọ́run, kẹ́dẹ̀ ṣe ìfẹ́ masses tó yàn yín sípò. Olúwa á jẹ́ kó ṣeé ṣe fún yín. Ìyẹn bẹ́ẹ̀. Ṣèyí Mákindé, the gómìnà, ọ̀rẹ́ mi àtàtà, ẹ̀ẹ̀kan ọmọ mi nì, mo ti mọ̀ yín láti Woodham Street ní Port Harcourt, ní Garrison. Ẹ̀yin àti Alhaji mi opposite báyìí lẹ́wà àti yẹ̀yìn bẹ́ẹ̀. Ọ̀yọ́ State, kò yẹ kógun jà kókó Ọ̀yọ́ lọ o, torí ẹni tó bá gbọ́ ìtàn á gbọ́ àrọ́bá. Àrọ́bá kẹ̀ ní bàbá ìtàn. Nígbà tirẹ̀ bó ṣe ń lọ yìí, má jẹ́ kógun jà ìlú Ọ̀yọ́, má jọ jà Ọ̀yọ́ State at large. Tètè jígírí formidable security system and agriculture. Iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ ó máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o. Lure your governance into agriculture and let there be food on our table. Ọlọ́run á ràn yín lọ́wọ́, ọba àwọn ọba gbà fún yín. Security system ayé àtijọ́, a gbọ́ nígbà tí ogun yẹn ń bọ̀, Ìbàdàn, Ògbómọ̀ṣọ́ lọ́hùn láti stop ẹ̀. Ẹ má jẹ́ kó dìgbà tí yín kógun gbẹ̀yìn wọlé, kó ṣe kíni, kó kára ló lọ. Àwọn mistake tó ti kọjá, ẹ má jẹ́ kó repeat, bí irú tàwọn àdó olóró tó dúgbàm tó pa more than 16 people, àwọn ọmọ ọlọ́mọ, ọmọ aláìlẹ́sẹ̀ lọ́rùn, nígbà táwọn illegal miners tó ń wọ̀lú tẹ́lẹ̀ mọ̀. Mo fọlọ́run bẹ̀ yín lórúkọ Jésù, yóò dára fún yín, yóò sì ṣeéṣe fún yín. Ìyẹn bẹ́ẹ̀. Mo kúrò níbẹ̀, mo dé Èkìtì State. Èkìtì kété, ẹ̀yin tèmi lọ́hùn, ẹ wo territory yín tó súnmọ́ àwọn arábí, ẹ bá wa dípa, ẹ kó àwọn ìdí ṣe kí ni, àwọn security system yín, àwọn ọmọ Èkìtì gangan, àwọn tó lẹ́nu bẹ́ẹ̀, a mọ̀ wọ́n. Bàbá lẹ́kìtì, mo mà kí yín o. Bàbá Èkìtì connection, mo kí yín o. Ẹ kó àwọn formidable what, security system yín, kẹ mount around gbogbo àwọn àtọ̀húnrìnwá tó kó bọ̀n dání, AK-47s, AK-49 tó wà nínú forest yẹn, eliminate wọn kúrò níbẹ̀, kẹrẹ safeguard territory yín, kẹ dá àwọn ọmọ Ọlọ́run, àwọn àyè tí ṣe àgbẹ̀, kẹ dá wọn padà sóko, kẹ kó tractor, plowers, kí ló tún pè wọ́n, àwọn machine kan wà, reapers, kẹ kó tì wọ́n. Ẹni tí ò bá gbìn kò lè ká, ẹ lọ gbìn lóko. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ọlọ́run á ràn yín lọ́wọ́, ẹ ó rí ṣe. Now, Ọ̀ṣun State, the Adeleke. Ha! Mo ń wo dancing step here, man.
Bàbá, ah, but that's too nice. Bẹ́ẹ̀ ṣe ń dance away sorrow nìyẹn. Agriculture is the ultimate. Your security system, form them, make them to be viable. Return farmer to the farm. Otherwise, the famine will be too much for us to bear. Ọ̀ṣun State, ẹ jẹ́ káwọn àgbẹ̀ padà sóko, kẹ́ ẹ sì kó ọwọ́ tì wọ́n, kẹ́ ẹ kówó tì wọ́n. With that, gbogbo ẹ wo nǹkan tí Burkina Faso ṣe. Look at that guy. He performed vehemently great there. In the next 3 years, that country will be enjoying. Inú wọn á máa dùn, wọ́n á máa yọ̀, inú wọn á máa dùn. Because that is a visionary leader. Ó gbára wọn kalẹ̀, wọ́n gbà kalẹ̀ kúrò lọ́wọ́ France. Wọ́n ṣe kí ni? Wọ́n ti ń perform. Ẹ lọ wo nǹkan tó ṣe. Bàbá Adélékè, ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Olúwa ràn yín lọ́wọ́. Gbogbo àwọn tó ṣe é tó dára, wọn lórúkọ rere tí ó wà ní àkọsílẹ̀. Ẹni tó bá tún ṣe é tó kù díẹ̀ káàtó, orúkọ rẹ̀ á tó wà lákọsílẹ̀. Ẹ rántí ìran yín. Ìran yín ò ń ṣèbàjẹ́ o. Ìran yín ò ń dúró síbi màdàrú. Àwọn kan tí mo rí nípa ìran yín nìyẹn. Ẹ ṣe kó dára, kí ìyà má jẹ mẹ̀kúnnù lábẹ́ ìtìṣàkóso yín. Olúwa ràn yín lọ́wọ́. Mo kúrò níbẹ̀. Ẹ̀hẹ́n. Mo tún lọ sí Edo State. The newly elected governor, I know you will do something. Today you are one of those governors that God has chosen. I want you to do what? To look into it carefully, return our people to the farm, embrace agriculture, let food be made available on our table. I pray Almighty God will assist you and add power of fulfillment to your governance in the mighty name of Jesus. Please, Ọ̀pábùlù àbí mi mọ orúkọ yẹn tán. Sorry, I might not be there when your name was christened. So please, however, I humbly pronounce your name. Please, look at what your predecessors have done. Take care of your own position and your name. By the time you might have finished your own tenure, let people praise you and recommend you. Don't allow APC to recommend you. Let your certificate, your work, your performances, let it recommend you. God bless you. Kogi State, ibi tí ẹ̀yin ilẹ̀ Yorùbá wà ni mo sì ń bá sọ̀rọ̀ yìí o. Ẹ kó àwọn ọ̀dọ́, ẹ train wọn, security system. Ẹ ṣe kí ni? Ẹ train wọn, kẹ́kọ̀ọ́ àwọn nǹkan tó dára, ẹ kó lé wọn lọ́wọ́, kán guide kí ni territory yín, kí ogun má tẹ̀yìn jà yín. You are susceptible to this. Ẹ fara kan Benue State. Benue State, ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ sí lẹ́yìn tí gọ́ọ̀mẹ̀ntì sọ pé, regime sọ pé àwọn ti squash, àbí kí náà pé wọ́n ti pa gbogbo àwọn bandit run lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní open fire tó ṣẹlẹ̀ ní Benue. 13 or 16 people were maimed. Ẹ jọ̀ọ́, ẹ kóra yín jọ pọ̀, ẹ má jẹ́ ó dàbí ìgbà tàtẹ̀yìnwá. Ẹ dìra ogun. Ìwọ tó ní èyí tí ṣe àdá, lọ ta aṣọ rẹ ní Bible wí, Luke 22 from 35. Iṣẹ́ wà wájú yín o. Olúwa fún yín ṣe o. Ah, the Sanwó-Olú bro, iṣẹ́ wà lọ́wọ́ yín tẹ́fẹ́ ṣe. I need agriculture lẹ́kọ̀ọ́.
Let the other states see Lagos as what? An exemplary example of agriculture. Mo lo term yẹn bí mo ṣe lò ó. Ẹ jẹ́ kó jẹ́ kí ni àwòkọ́ṣe. Ẹ supply àwọn farmers ní all the tools that are needed for agriculture. Kí state kan má yé ṣàkóso Èkó, bẹ́ẹ̀ Èkó tẹ̀ jẹ́ central tí wọ́n ń kó ẹrù èrò àwọn other state bọ̀. Nígbà mìíràn tá a bá ṣe fúnra wa níbí, a lè máa fi yangàn, kò ní sí nǹkan tí state míì fẹ́ fi ṣàkóso wa. Àwọn kan tí mo bẹ̀ yín fún nìyẹn. Ẹ ṣèjọba bó ṣe tọ́ àti bó ṣe yẹ, kí a lè wé nípa tiyín pé ẹ ṣe wọ́n tẹ́lẹ̀ ṣe. Èmi ò kí ń sọ̀rọ̀ ẹ̀yin o, mi ì dẹ̀ bẹ̀ yín, mi pa kúbẹ́kúbẹ́ lábẹ́ ní governor láti jọ̀rẹ́ ẹ̀. Ẹ̀yin lẹ máa jọ̀rẹ́ mi tipátipá, either you like it or not, torí pé Ọlọ́run fọhùn through mi. Àwa kẹlẹ́ máa tọ́ yín sọ́nà ọ̀nà tẹ́ máa gbà táyé máa fi yẹ yín, táyé máa yẹ ìlú, táwọn mẹ̀kúnnù máa ṣe kíni tó máa wà at peace. Mo gbàdúrà fún yín, Olúwa nu ẹ̀ṣẹ̀ yín àtàṣedédé yín kúrò, á sọ yín di mímọ́, á sì sọ yín di pípé, torí ẹ pé ẹ̀yin náà mọ̀ náà, ẹ̀yin náà mọ̀ náà. However, ẹ gbà bí mo ṣe sọ yìí, kẹ́ sì máa gbàdúrà. Kí ẹ wá ṣe kí ni, kẹ́ ẹ wá péjọpọ̀, kẹ́ ẹ ronú nípa ìtìṣe region yìí. Gbogbo ẹ̀yin tí mo ti dé, tí mo ti fara kan yẹn, ẹ jókòó pọ̀, kẹ́ ẹ ronú pọ̀, kẹ́ ẹ wo bí region yìí ṣe máa dáa. Ẹ má gùn létí ṣe àga wípé tinú wọn la fẹ́ ṣe. Ẹ ṣe tìlú, torí tó bá bẹ́ sílẹ̀, ẹ kàn máa bẹ́ sórí ẹ̀ẹ́gùn aircraft ni, ẹ fò lọ, ẹ sásàlà fẹ́mi yín. Ṣùgbọ́n ẹ ṣe to the what? To the liveliness of the citizenries, the Yorubas. Ẹ jẹ́ kí àánú Yorùbá ṣe yín. Ẹ gba ìjà Yorùbá jà. 50 years míì náà wà tún wà tó tún fẹ́ tò yín sí yìí láti Britain, United Kingdom rather, kí ẹ tún ti ọwọ́ bọ̀ another 50 years treaty tẹ́ máa fi ìyà jẹ àwọn ènìyàn wa bí irú 24, I mean 2020, 201914 to 2024, 2014 rather, tí mo sọ lẹ́ẹ̀kan, 1914 to 2014, 100 years. Wọ́n tún ti ń kàjọ yín pé you are going to be the best business world location in the whole world or in Africa in 2075, another 50 years. Oko ẹrú ni. Ẹ má lé àwọn ọba wa láti sign ẹ̀. Ọlọ́run sọ wípé ẹni ọba tó bá sign ẹ̀, ó sign kí ni? Death warrant ẹ̀. Therefore say no to this. Olúwa kọ́ yín mọ̀ ṣe ẹ̀mí máa ṣí yín ló á ṣí yín ní iyì ẹ̀mí, á sì ṣí yín lójú ẹ̀mí láti rí ohun tó wà níbẹ̀. Oko ẹrú ni o, oko ẹrú ni o. Mo gbọ́ yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn ọmọ Yorùbá kì í ṣọmọ àlè. Àwọn ọmọ ọkọ Yorùbá, they will come out and tell you what it is. Wọn ò ní pákú, wọn ò ní pọtẹ́lẹ́kẹ̀ kan tí ò dáa. Ìwọ fúnra ẹ mọ̀ wípé this nation is not working. IMF wọ́n ní mo sọ lẹ́ẹ̀kan yẹn, wọ́n ní kò sí policy tẹ́ gbé kalẹ̀ láti 18 months wa tó ṣiṣẹ́ tó yìí anything positive, gbogbo ẹ̀ negative ni. Orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Ẹ sì rántí pé ohun tá a bá ṣe lénìí, ìtàn ní bọ́dọ̀là. A sì ń ròyìn iṣẹ́ tí bàbá Awólọ́wọ̀ ṣe tó jẹ́ more or less bàbá orílẹ̀-èdè Nàìjíríà ní during the Western world or Western period, Western Region. Wọ́n ṣiṣẹ́ takuntakun. Ẹ jẹ́ ká rí iṣẹ́ tiyín náà kó ṣe kí ni ó yọ, ká lè wé nípa tiyín pé ká lè wé nípa tiyín pé ẹ ṣe wọn tẹ́lẹ̀ ṣe. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ o.
I remain my humble person or self. I remain my humble self. Prophet Akingbulugbe Ayọ̀dèjì. Yóò dára fún yín. Jésù Olúwa wa. Àmín. Known that the reason for our crying is for us to do what? To make provision for the what? For the rationales. To pave way for all those that are oppressed. And to make their life more visible and better. Unfortunately, some didn't know. They said, "Who is this prophet?" I told you 50,000, I repeat, 50,000 of Tinubu cannot do anything in Nigeria. God said He has splitted Nigeria. And that's why you see war here and there. You see putting people in captivity here and there. That's why you see bandits in the north. See secession in Nigeria. See agitation in Nigeria. Rather, Yoruba says they are going. Biafra says they are going. Niger Delta says they are going. Even the Arewa say they are going. Because the contraption that contracted us together has expired. And that's why we have to go. It has been a primary what? Opinion of everyone, every citizen that is positive thinking that Nigeria can't work anymore. We are only trying all we could do, but those that have visions will know that it can't work anymore. Kò lè ṣiṣẹ́ mọ́ nítorí wípé kò lè ṣiṣẹ́ mọ́ nítorí wípé Ọlọ́run ti pín. Ọlọ́run ti pín Nàìjíríà. It's either you like it or you leave it. Tẹ́ bá sì fi tipátipá tó pọ̀, ẹ kò mọ̀ máa jẹyà lójoojúmọ́ ni. Tẹ́ bá fi tipátipá kó pọ̀ pé ẹ̀ ń kó pọ̀, ẹ kàn máa fi àjẹrà yín ni. Àwọn tó lówó á máa lówó sí i, ìyà á sì máa jẹ mẹ̀kúnnù, òṣì á máa ta mẹ̀kúnnù, ìyàn á dé sórí ilẹ̀, ìyàn á gbé àwọn mẹ̀kúnnù lọ. Àwọn bámúbámú ni mo yó, èmi ò mọ̀ bí ìyà ń jẹ àwọn mẹ̀kúnnù. Wọ́n máa excel sí lójoojúmọ́. Àwọn tí ò lọ́pọlọ, tí ò ní nǹkan tí wọ́n rò jù pé kó lọ sórí oyè kó lọ kówó jẹ. Tẹ́ bá wo lóde òní, it is rampant among the politicians who are not good leaders. Good leaders will think about the what? The next generation. Sincerely speaking, that is it. But bad leader will think about politics. How he what? He should put politics into what he's doing. And think of what? Of the next election, not the next generation. Ó dùn mí pé I found myself in Nigeria. Bí alàgbà Tinubu bá tiẹ̀ ní inú rere láti ṣe ohunkóhun, ibi tó ti bẹ̀rẹ̀ yẹn ti wrong. Níjẹta ńgbà tí mo ń gbọ́, I read it from the Vanguard. I read it from the Vanguard wípé IMF wọ́n polongo rẹ̀ wípé there is no policy that is yielding positive effect in Nigeria since 18 months of the assumption of this regime. Àánú wa ṣe mí púpọ̀ pé ṣe bọ́lọ́run sọ fún mi pé kò lè ṣiṣẹ́. Kò wá bá mi lábo torí pé a ti fi hàn mí tẹ́lẹ̀ wípé it will not work. Tẹ́ bá wo àpẹẹrẹ Ohun tí ò lè fi jẹ́ kó ṣiṣẹ́. President allot 160 million each to legislators kó fi ra SUV. ₦90 billion fún movement lọ sí Hajj nílùú tá a ti lọ kó èrè wá sílé. A lọ kí sẹ́rẹ̀ ìdá lọ kó wá sílé náà. 150 billion private jet fún presidency, 9.4 billion of naira láti renovate ilé Shettima, vice president. Àìmọye billion, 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 billion bẹ́ẹ̀, àìmọye billion, billion, billions bẹ́ẹ̀ tí wọ́n ti kó pamọ́. Lẹ́yìn ìjẹta ń sìn, mo ti gbọ́ pé president tún ti bẹ̀bẹ̀ fún 1.7 trillion láti lọ yá. Àwọn House of Rep ti ṣe kí ni, wọ́n ti bọ́wọ́ lò, wọ́n ti ní kó go ahead. Ah, àfìgbà tó ń fa ayé àwọn ọmọ Nàìjíríà pátápátá àti the yet unborn tó fi yáwó, wọ́n fa ayé gbogbo wọn yáwó. Àánú yín máa ṣe mí o. You are dealing with visionless leaders, because if they have visions, they will know gbogbo nǹkan tó ṣe. Kì í ṣe pé kó yáwó yìí tó ń ṣe kókó sí agriculture, and ìlú tó ní agriculture, hardly will that country survive. You don't have agriculture, you don't put food on the table to your citizenry, and you think it will work? No amount of cowpeas, no amount of rice, no amount of maize, no amount of the foreign what? Produce will be imported to a country to satisfy the citizens. Sincerely speaking, we are more than that 200 million of people, of the previous what? Census taken. Ẹ̀rù tí ẹ̀ ń bá àwọn ìjọba yìí ń sìn láti ṣe census, the correct census, because wọn ò mọ nǹkan tó lè ṣe. They lack the incentives. They lack the real thought of what should be done to pave way for Nigerians to survive. Unfortunately, àwọn èèyàn agitate pa wọ́n ń lọ. Ẹ pín ìlú yìí kí region kọ̀ọ̀kan lè mójútó ara wọn. Ẹ ń pre-propose. Ẹ ń sọ pé ẹ lè ṣe é. Ẹ sì ti ṣe for 18 months, kò lórí, kò nídìí. Ẹ kàn ń dá àyà já wa, ẹ sì ń dá ìyà jẹ ìlú. Look at how it's going. Bẹ́ẹ̀ ṣe máa rigmarole for another 18 months. That's 1.5 years. 3 years á lọ. Nígbà tó bá di 4 years, the fourth year, tó bá kú díẹ̀ kẹ́ kó gára yín kúrò lórí ibẹ̀. Ẹ ṣe kí ni? Ẹ wá gbé àwọn incentives jáde. Ẹ máa construct ọ̀nà irọ́. Ẹ máa ṣe kí ni? Ẹ máa ṣe àwọn nǹkan kan tó gbérọ́ lọ́wọ́ láti fi convince the rationals, the ill thinking ones. Àwọn ẹni náà ń gbà tó bá ti rágolo kó bí owó rice méjì, òṣì ara wọn tó wọn tó jẹ́ for another 4 years. Instead tá máa fi fẹnu síbì kan bá wọn wí kán ṣe ètò tọ́ kí ìlú lè dára. Ẹ ń pọtílé kankan tí kò dáa. Ẹ gbé àwọn project tí kò ní mí ní ẹ gbé dìde. Ẹ lẹ fẹ́ ṣe fún ìlú. Àwọn ìlú náà wà òkè ará ilé amára tù wá. Wọ́n bá ti ṣe ọ̀nà kan ṣoṣo, wọ́n á kó owó ọ̀nà mẹ́fà jẹ. Ayé yín ò ní dáa. Ẹ máa mójútó ẹnu ẹlẹ́wà yẹn. Orúkọ mi, Prophet Akíngbùlùgbé. I have spoken again. It's either you take it or you leave it. One day you will understand that God is speaking through his people. Ẹ̀yin ọmọ ìjọ mímọ́, mo kí yín, ẹ kú oríire o. Bí ọdún ti lọ sí òpin, ẹ̀mí yín ò ní lọ sópin o. Ìdààmú ò ní dé bá wa. Ayọ̀ gbàlà yóò jẹ́ ìpín wa. Mi ò lè wá pé òkè ń jẹ oyè ilé bàbá rẹ̀. Sincerely speaking, ká jẹ̀yà láti 50 years wá dé èjì tá a wà yìí, Káwá la tún drop ẹ̀, káwọn ọmọ wa tún gbé báwọn bàbá wa ṣe gbélẹ̀ fún wa is the wrong thing. Lọ́nà ọjọ́ 3 yìí ń sìn, ọ̀rọ̀ arákùnrin yẹn wá láti United Kingdom, ó tún wá kàjọ oyin bó ṣe kàjọ àwọn bàbá wa níṣáájú tó tọwọ́ wọn bọ́ sọ lọ, tó kó wa sínú wàhálà àti ìdààmú for 100 years, from 1914 to 2014, 100 years. Wọ́n dẹ̀ kàjọ yín nígbà yẹn pé wá ẹ tó bá ti pé 100 years tí ò bá wọ̀, olúkúlùkù á máa lọ nílọ ẹ̀, knowing fully pé wọ́n ti máa kàjọ àwọn olè jẹgúdíjẹrá tó wà láàrin wa láti ṣe kíni, láti sọ pé láyé má jẹun lọ. Wọ́n kó bọ̀ fáwọn kan, wọ́n kówó fáwọn kan, wọ́n kówó fáwọn kan. Ọlọ́run á béèrè lọ́wọ́ yín. Ẹ lè ṣe gbé, ẹ ń ṣe pamọ́ ni bẹ́ẹ̀ jẹ́ àwọn ọmọ yẹn á jẹ́ ń bẹ̀. That is the word. That is word. Law of karma ni. It will definitely come against you. Continue. Ẹ máa ṣe lọ. Ọjọ́ kan bọ̀ lÓlúwa wí. Ọjọ́ kan bọ̀ lÓlúwa wí. Wàá jíhìn iṣẹ́ rẹ̀, a ó béèrè lọ́wọ́ rẹ̀. Wàá jíhìn iṣẹ́ rẹ̀, a ó béèrè lọ́wọ́ rẹ̀. You will give account. Ẹ̀yin wòlíì, ẹ múra síṣẹ́ o, ẹ múra síṣẹ́ o, ẹ múra síṣẹ́ o. Ẹ̀yin tẹ̀ ń ṣe lójú ọ̀nà títọ́, ẹ tẹ̀síwájú. Ẹ̀yin tẹ̀ ń fi tara ṣe é, ẹ tẹ̀síwájú. Ó ní èmi bọ̀ kankan, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀. Ìbá ṣe rere, ìbá ṣe ibi, máa ṣe lọ. Ọjọ́ kan bọ̀ lÓlúwa wí. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ẹ kúṣẹ́ takuntakun, ẹ sì kú rọ́jú. Bó ti wò kí ó le tó, akọ́lò lóyún yóò pé bàbá. Èmi ẹ̀yin àwa ó délẹ̀ lérí. Mo fa àkókò ìkí bàbá wa, Professor Adébánjí Akíntóyè. Ẹ kúṣẹ́ takuntakun o, ẹ kúṣẹ́ o bàbá, ẹ kú ìgbìyànjú o. Àgbà yín á dalẹ̀. Mo gbàdúrà, àgbà yín á dalẹ̀. Ẹ ó rí bá ti ṣe, ẹ ó rọ̀nà gbégbà, ẹ kó wà délẹ̀ lérí náà. Ẹ ní kú sọ̀rọ̀ bí èéfín. Chief Dr. Sunday Adéyẹmọ Ìgbòho, mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ ṣé. Ìgbà yín á dára, ọjọ́ yín á dalẹ̀. Ẹ ní kú ní rèwerèwe, ọmọ àtàyà ò ní kú mọ́ yín lórí. Ẹ kú iṣẹ́ o. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, Ọmọlúkà, mo kí yín o. Bàbá Lẹ́kìtì, mo kí yín o. Yèyé Dára, ẹ mà kú iṣẹ́ o. Lady K, mo kí yín o. Araba TV, ayé ò ní pòun mọ́ yín lẹ́nu. Àríyá, mo kí yín o. Sàró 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 Family Studio, mo mà kí yín o. Ayé ò ní pòun dé mọ́ yín lẹ́nu o. Ẹ̀yin Celestial Half Hour Televisions, mo kí yín o, ẹ kú iṣẹ́ takuntakun. Zion TV Show, mo kí yín o.
Everybody come and see, I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour.
Celestial Half Hour TV na we be the best information carrier.